Ìròyìn, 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 ìròyìn ojoojúmọ́ lórílẹ̀‐èdè òmìnira tiwantiwa Yorùbá.
Ìròyìn ojoojúmọ́ Òmìnira IYPDRY, òní Ọjọ́bọ̀, ọjọ́ 26 oṣù Ọ̀wẹ̀wẹ̀ 2024.
Àti kí gbogbo ìjọ ènìyàn yìí lè mọ̀ pé Olúwa kì í fi idà tàbí ọ̀kọ̀ gbani là, nítorí pé ti Olúwa ni ogun náà, yóò sì fà ọ́ lé wa lọ́wọ́.
Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìjẹ́ orílẹ̀-èdè wa padà ní ogúnjọ́ oṣù Bélú 2022. Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìṣèjọba ara wa padà ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá ti jáde kúrò lára Nàìjíríà, kì í ṣe ara Nàìjíríà mọ́. Orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá jẹ́ orílẹ̀-èdè olómìnira aṣèjọba ara ẹni. Òun ni orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé.
Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ni a mọ̀ nínú ìtàn wa gẹ́gẹ́ bí Yorùbá Kingdom, Yorùbá Nation, Yorùbá Land, Yorùbá Country. Kò sí ìpínyà, kò dẹ̀ sí division ní ilẹ̀ Yorùbá. Under Democratic Republic of the Yorùbá (DRY) ní gbogbo wọn wà.
Olódùmarè tó dá wa ní ọmọ Yorùbá, Ọlọ́run tó ṣẹ̀dá wa sí ilẹ̀ Yorùbá, Ọlọ́run tó ní ká máa jẹ́ ọmọ Yorùbá, Ọlọ́run tó dá ẹ̀jẹ̀ wa ní ẹ̀jẹ̀ ọmọ Yorùbá, ọba tó dá akọ tó dá abo sí ilẹ̀ Yorùbá, Ọlọ́run tó ní ká máa jẹ́ ọmọ Yorùbá ní orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá gangan gan, Ọlọ́run tó dá ilẹ̀ Yorùbá o, a bẹ̀ ẹ̀yin Ọlọ́run pẹ̀lú gbogbo agbára tẹ́ ẹ fi ń jẹ́ Ọlọ́run, gbogbo ọ̀nà tẹ́ ẹ bá máa gbé e gbà tí ìjọba, àwọn aṣojú ìjọba délé tí wọ́n á fi wọ sẹkítẹ́rìàtì, nítorí pé àwọn ọmọ aládé, àwọn ọmọ Yorùbá gangan ní ìjọba, ṣùgbọ́n àwọn aṣojú wa tí ó yẹ kó wọ sẹkítẹ́rìàtì, gbogbo agbára tẹ̀yìn Ọlọ́run máa lò láti fi gbé àwọn aṣojú ìjọba wa wọ sẹkítẹ́rìàtì, Ọlọ́run Olódùmarè bàbá bá wa ṣe, Olódùmarè bá wa ṣe ní kọ́kán, ọba àwọn ọba bá wa ṣe ní kọ́kán, Olódùmarè tó dá ilẹ̀ Yorùbá bá wa ṣe ní kọ́kán. Ọwọ́ agbára tẹ́ fi ń jẹ́ Ọlọ́run bá wa fi gbé aṣojú ìjọba ilẹ̀ Yorùbá, bá wa fi gbé wọn wọ sẹkítẹ́rìàtì láti lè lọ mú, láti lọ ṣe ètò ìmúṣẹ tẹ́ḿpìlẹ̀tì tí ẹ ti ọwọ́ màmá wa Modúpẹ́ Onítìrí gbé kalẹ̀. Tẹ́ḿpìlẹ̀tì yìí gangan ni àwọn aṣojú ìjọba wa fẹ́ lọ gbé kalẹ̀ ní sẹkítẹ́rìàtì láti lọ gbé wá sí, láti lọ fi ìdí ẹ̀ múlẹ̀. Gbogbo ohunkóhun tó bá máa ná ẹ̀yìn Ọlọ́run láti lè jẹ́ kí àwọn aṣojú ìjọba ilẹ̀ Yorùbá láti lè fi gbé tẹ́ḿpìlẹ̀tì yìí kalẹ̀ gẹ́gẹ́ bí ìpìlẹ̀ fún àwa ọmọ Yorùbá, Ọlọ́run, gbogbo ohun tó bá máa ná yín, Ọlọ́run dìde kẹ́ ẹ ṣe. Àwa gbàdúà wípé gbogbo ohunkóhun tó wà nínú tẹ́ḿpìlẹ̀tì yìí, Olúwa, òun gangan la fẹ́ kó fìdí múlẹ̀. Ohunkóhun ò gbọ́dọ̀ yẹ tẹ́ḿpìlẹ̀tì tí màmá Modúpẹ́ Onítìrí tí ẹ fi rán màmá Modúpẹ́ Onítìrí sí wa. Agbára kágbára kankan ò gbọ́dọ̀ yẹ Ọlọ́run. Tá a bá wá rí ẹnikẹ́ni tó dábàá ẹ̀ tàbí tó rò lérò tàbí tó gbìyànjú ẹ̀ láti fẹ́ yí padà láti wákàtí tí àwọn aṣojú ìjọba ilẹ̀ Yorùbá bá ti gbé e kalẹ̀, gbogbo ẹnikẹ́ni tó bá lóun máa yí padà, Olúwa jẹ́ kó fi ẹ̀mí ẹ̀ ṣètùtù. Àwa gbàdúrà adámájẹ̀mú pẹ̀lú ẹ̀yin Ọlọ́run wípé tẹ́ḿpìlẹ̀tì yìí ni àwọn ọmọ Yorùbá máa máa lò. Tẹ́ḿpìlẹ̀tì yìí la máa máa, nǹkan tó wà nínú tẹ́ḿpìlẹ̀tì yìí la máa máa ṣe. A ò ní yí padà títí láéláé, títí táyé máa fi parẹ́. Adámájẹ̀mú pẹ̀lú ẹ̀yin Ọlọ́run pé ohunkóhun, agbára kágbára, ipákípá, ènìyàn kí ènìyàn Kò ní yí ohun tó wà nínú template yìí padà. Ohun tí ẹ̀yin Ọlọ́run fi rán Màmá Modúpẹ́ Onítìrí sí wa tó wà nínú template yìí la máa lò títí láéláé. Ó dàṣẹ, àṣẹ ní tèdùmàrè.
Ìkìlọ̀ fún gbogbo ẹ̀yin àgbẹ̀: ẹ má ṣe gba irúgbìn GMO lọ́wọ́ ẹnikẹ́ni. Ọ̀nà mìíràn láti pa àwa aláwọ̀ dúdú run ni. Àìsàn oríṣiríṣi ni irúgbìn yìí yóò fà sí àgọ́ ara ẹni tó bá jẹ ẹ́. Bẹ́ẹ̀ sì ni ẹni náà kò ní lè bí ọmọ mọ́. Àti wípé ilẹ̀ tí wọ́n bá gbin irúgbìn yìí sí yóò di aṣálẹ̀ tí kò sì ní lè mú èso jáde mọ́. Fún ìdí èyí, ẹni tí ọwọ́ ìjọba orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá bá tẹ̀, ẹ̀sùn ìpànìyàn ni o. Nítorí náà, à ń rọ gbogbo ẹ̀yin Indigenous Yorùbá People (IYP) ti Democratic Republic of the Yorùbá (DRY) wípé ibikíbi tí ẹ bá ti rí ẹni tí ó bá gba irúgbìn yìí tàbí ẹni tí ó fún wọn, ẹ bá wa ya àwòrán wọn. Àti ẹni tó fún wọn àti ẹni tí ó gbà á, apànìyàn ni àwọn méjèèjì. Ẹ tọ́jú àwọn irúgbìn àbáláyé tí ó wà lọ́wọ́ yín.
Kéré o, bóyá o, ìròyìn láti amóhùnmáwòrán orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, kéré o.
Ṣáájú kókó inú ìròyìn náà. IMF ti yáwó lọ́wọ́ agbésùnmọ̀mí Nàìjíríà rí.
Lábẹ́ àǹfààní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, ohun tí a fẹ́ gbé yẹ̀wò lónìí ni orílẹ̀-èdè DRY kò ní sí lábẹ́ orílẹ̀-èdè kankan.
Apanimọ́yọ̀dà ọmọ Ibo.
Àwọn ìyàwó ilé ti di olóṣó tán.
Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Bóyá Fúlàní ni, bóyá nǹkan kan tí ìbáà wù kó jẹ́, èyí tí ó pera rẹ̀ ní Alhaji Abubakar Alhaji, tí ó jẹ́ mínísítà ètò ìṣúná ní agbésùnmọ̀mí Nàìjíríà ní àkókò ìṣèjọba Shagari ní ìlú àrírèmọ́ṣẹ́ Nàìjíríà náà, sọ pé ńṣe ni òun ń sun ẹkún fún Nàìjíríà lónìí, torí pé ní 2026, àjọ ìyánilówó àgbáyé IMF fúnra rẹ̀, èyí tí ó sọ ara rẹ̀ di ẹ̀rùjẹ̀jẹ̀ sí ọrùn ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè lónìí, IMF yìí fúnra rẹ̀ wá yá owó lọ́wọ́ àrírèmọ́ṣẹ́ Nàìjíríà. Eléyìí kò yà wá lẹ́nu rárá, ṣebí nígbà kan rí pàápàá ilẹ̀ Gẹ̀ẹ́sì bẹ Nàìjíríà fún owó. Irú nǹkan bẹ́ẹ̀ kò ṣe àjòjì, ṣebí àrírèmọ́ṣẹ́ la pè wọ́n, wọ́n gbọ́dọ̀ máa jẹ́ orúkọ wọn, àpà abara pàìpàì. Tiwa ní pé kí wọ́n kó orí burúkú wọn kúrò lórí ilẹ̀ wa, Democratic Republic of the Yorùbá (DRY). Ibẹ̀ ni àwọn kan á ti máa béèrè pé kí ni orílẹ̀-èdè wa fẹ́ jẹ? Owó tí wèrè Nàìjíríà yá IMF nígbà náà lọ́hùn-ún, níbo ni wọ́n ti rí i? Ẹ jẹ́ kí a fi omi sílẹ̀ fún ẹja inú odò, omi ní ilé ẹja.
Láìsí àní-àní, orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY) ti dúró. Olódùmarè ti fún wa ní òmìnira nípasẹ̀ màmá wa Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá láti ogúnjọ́ oṣù Bélú 2022. Bẹ́ẹ̀ ni a ti ṣe ìbúra wọlé fún olórí adelé wa, bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́ ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Nítorí náà, orílẹ̀-èdè àṣejọba ara ẹni ni wá, a ò ní sí lábẹ́ orílẹ̀-èdè kankan tàbí àjọ kankan láti máa darí wa sí ọ̀nà tí kò tọ́. Ìjọba DRY kò sì ní gba ìgbàkugbà tàbí tẹríba fún àwọn tí wọ́n pera wọn ní alágbára àgbáyé láti ṣe lòdì sí àwa ọmọ Yorùbá. Gẹ́gẹ́ bí màmá wa MOA ṣe máa ń sọ fún wa wípé Lẹ́yìn Ọlọ́run Olódùmarè, Yorùbá ní àkọ́kọ́. Nítorí náà, àwọn ìjọba DRY kò ní gbàbọ̀dè fún ọmọ Yorùbá láti tún dá wa padà sí abẹ́ àwọn amúnisìn. Ohun gbogbo tí a nílò gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ni Olódùmarè ti pèsè fún wa. Fún ìdí èyí, a ò nílò láti gba àṣẹ lọ́wọ́ orílẹ̀-èdè kankan kí a tó lè ṣe ohunkóhun.
Ọkùnrin Ìgbò kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Emeka Madu pẹ̀lú àwọn ọmọ Ìgbò ẹgbẹ́ rẹ̀ mẹ́rin ní ìlú Ìkọ̀tún ní ìpínlẹ̀ Èkó. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, DRY wa yìí ni a rí fọ́nrán bí ó ṣe ń ṣe àwọn oògùn nínú ilé àlàpà tí oògùn náà sì léwu. Ìyẹn tilẹ̀ kọ́ ni wàhálà, bí kò ṣe ti àwọn tí a ò bẹ̀ ní iṣẹ́, ìyẹn àwọn ọlọ́pàá Nàìjíríà tí wọ́n ń ṣe kùrùkẹrẹ sọ òyìnbó òfò níbẹ̀. Ìgbéraga Nàìjíríà mà pọ̀ o. A ní kí ẹ kúrò lórí ilẹ̀ wa, ẹ ń sọ òyìnbó tó túbọ̀ máa kó bá yín. Bẹ́ẹ̀ ni ẹ̀sín yín ṣe máa pọ̀ tó ní àìpẹ́ yìí. Nàìjíríà, kúrò lórí ilẹ̀ wa, a ò bẹ̀ yín níṣẹ́. Ọgbọ́n, ìmọ̀ àti òye àwọn baba ńlá wa pẹ̀lú ewé àti egbò tí Ọlọ́run jogún fún ilé wa ṣì wà síbẹ̀ fún ìmúláradá àwa ìran ọmọ aládé. Ìjọba orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá kò ní fi ààyè gba ìlúkílùú tàbí ẹnikẹ́ni láti ṣàkóso oògùn tàbí oúnjẹ àwa Indigenous Yorùbá People, IYP. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè fún àtìlẹ́yìn rẹ̀ fún màmá wa Olóyè Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá fún àṣeyọrí iṣẹ́ orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, DRY. Gbogbo àwa ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People, IYP, ẹ jẹ́ kí a fi ọkàn wa balẹ̀. Ọlọ́run Olódùmarè ti gba ilẹ̀ wa fún wa.
Nínú fọ́nrán kan lórí ayélujára ni a ti rí ọkùnrin baálé ilé kan tó fi ìkorò ọkàn kígbe pé owó tí wọ́n ń gbà lóṣù kò tó láti ra àpò ìrẹsì kan o. Kí ló fà á tí gbogbo nǹkan fi rí báyìí nípasẹ̀ bí ọ̀rọ̀ yìí ṣe ta bà wá ní Democratic Republic of the Yorùbá (DRY) nítorí ìjẹgàba Nàìjíríà lórí ilẹ̀ wa. A ní ọ̀pọ̀ ohun ọrọ̀ ní orílẹ̀-èdè wa DRY. Ìyà oúnjẹ kò yẹ kí ó wà gẹ́gẹ́ bí a ṣe mọ̀. Arákùnrin yìí sọ pé báwo ni àwọn ṣe máa wà láàyè báyìí nítorí ìnira yìí ti pọ̀ jù. Ó dójú ẹ̀ o. Màmá wa ti sọ ọ́ fún àwa ọmọ aládé nípa ohun tó ń bọ̀ pé kò ní ṣe é dúró wò. Gbogbo ẹ̀yin tí ẹ ṣiṣẹ́ fún àwọn ọ̀jẹ̀lú tí wọ́n pera wọn ní olóṣèlú agbésùmọ̀mí Nàìjíríà tí wọ́n ń fi agídí jẹ gàba ní ilẹ̀ Yorùbá, ẹ ti wá rí ayé yín lóde báyìí nítorí àìgbọràn sí ìkìlọ̀ láti ẹnu ìránṣẹ́ Olódùmarè màmá wa MOA MOA. Baálé ilé náà tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ pé àwọn ìyàwó ilé ti wá di olóṣó láìsí ìtìjú mọ́. Ìwà burúkú àti àbùkù ni èyí jẹ́ nítorí àtijẹ àti àtimu. Síbẹ̀síbẹ̀, a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tí ó ṣe àtìlẹ́yìn màmá wa tí wọ́n ṣe akíkanjú láti gbà wá kúrò nínú oko ẹrú àwọn amúnisìn aláwọ̀ funfun àti àwọn ọ̀jẹ̀lú orílẹ̀-èdè agbésùmọ̀mí Nàìjíríà. Àwa ọmọ Democratic Republic of the Yorùbá (DRY) kú oríire o, a sì tún dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá wa pé ó gbé olùgbàlà dìde fún wa tí wọ́n ti bá wa gba orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá (DRY) ní ogúnjọ́ oṣù Bélú 2022, tí ìṣèjọba ara ẹni sì ti bẹ̀rẹ̀ láti ọjọ́ 12 oṣù Igbe 2024. Èyí ló máa fi òpin sí àìní, ìṣẹ́.
Àti ebi títí láéláé. Bí ẹkún bá pẹ́ títí dalẹ́, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀ o, nítorí ìgbà ọ̀pọ̀ fẹ́rẹ̀ẹ́ dé láìpẹ́. Ní kété tí àwọn ìjọba adelé wa bá ti wọlé sínú oríkò iléeṣẹ́ ìjọba wa gbogbo ní ilẹ̀kùn ìdẹ̀ra ṣí sílẹ̀ fún gbogbo ọmọ aládé. Ebi, ìkorò ọkàn, ìnira, ìwà olóṣó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ yóò di àfìsẹ́yìn tí eégún ń fi aṣọ. Àwa ọmọ aládé yóò wá bọ́ sí ìgbé ayé ìrọ̀rùn, ọ̀pọ̀ àti àlàáfíà láṣẹ Èdùmàrè. À ń kìlọ̀ fún gbogbo ẹ̀yin tí ẹ pera yín ní gómìnà tí ẹ ò kì í ṣe gómìnà DRY tó ń jẹ gàba lórí ilẹ̀ àwa Indigenous Yorùbá People IYP, Democratic Republic of the Yorùbá DRY, kí ẹ kúrò o. Ìwọ Sanwó-Olú, Ṣèyí Mákindé, Adeleke, Dàpọ̀ Abiodun, Ayédàtiwà, Oyèbánjí, Abdulrahman Abdulrasaq àti Òdòdó, ẹ kúrò lórí ibi ìjẹgàba tí ẹ ò ní ẹ̀tọ́ sí. Ẹ kúrò nínú iléeṣẹ́ ìjọba Democratic Republic of the Yorùbá. Àkíyèsí pàtàkì fún gbogbo àwa ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People IYP. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé màmá wa Olóyè Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá, bí wọ́n ṣe ń ṣiṣẹ́ takuntakun láì wẹ̀yìn wò láàárọ̀, lọ́sàn-án àti lálẹ́ fún ìran Yorùbá kí ìgbáyé gbádùn kí ó lè dé bá gbogbo wa lápapọ̀, fún ìran wa, ilẹ̀ baba ńlá wa, kí a bàa lè wà ní òmìnira láìsí lóko ẹrú mọ́. Nítorí náà, ẹ jẹ́ kí gbogbo àwa ọmọ aládé kí a dìde. A nílò gbogbo àwa ọmọ Yorùbá ní oríṣiríṣi ẹ̀ka. Ẹ jẹ́ ká parapọ̀ láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ìjọba adelé wa kí a jìjọ gbé ilẹ̀ Yorùbá wa lárugẹ, kí iṣẹ́ rere náà lè máa tẹ̀síwájú. Nítorí náà, gbogbo àwa tí a mọ̀ nípa kíkọ èdè Yorùbá tàbí tí ẹ sì lè ka Yorùbá dáradára, tàbí àwa tí a mọ̀ nípa ṣíṣe àtúnṣe lórí èyí tí wọ́n ti kọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn tí a mọ̀ sí editing tàbí graphic design àti video editing, ẹ jọ̀wọ́, a nílò yín. Gbogbo yín pátápátá ni a nílò. A nílò gbogbo ọmọ Yorùbá ní oríṣiríṣi ẹ̀ka látàrí ìpele tí iṣẹ́ DRY dé lọ́wọ́lọ́wọ́ báyìí. Nípa ṣíṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ kí a kàn sí àwọn òǹkà nọ́mbà wọ̀nyí: +44 7503283050 tàbí +234 904 480 4233 tàbí +27 74 063 8095. Ẹ jẹ́ kí a ṣiṣẹ́ fún ilẹ̀ baba ńlá wa. Ẹ jẹ́ kí a mọ̀ wípé eléyìí kì í ṣe iṣẹ́ olówódé o, ṣùgbọ́n fún ìfara ẹni jìn fún ìran wa ni eléyìí wà fún àwa tí ààyè bá wà fún láti ṣiṣẹ́ fún ilẹ̀ àjogúnbá wa. Lẹ́ẹ̀kan sí i, ẹ jẹ́ kí a gbọ́ àwọn òǹkà nọ́mbà náà: +44 7503283050 tàbí +234 904 480 4233 tàbí +27 74 063 8095. Àwọn nọ́mbà náà tí a gbọ́ yìí, a lè pè sí àwọn nọ́mbà náà tàbí fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí i. Ilẹ̀ Yorùbá á gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀.
Kéré o, bóyá o, ìròyìn láti amóhùnmáwòrán orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Kéré o.
A ò rí jù báyìí lọ lónìí. Kí a tó máa lọ, kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. IMF ti yáwó lọ́wọ́ agbésùnmọ̀mí Nàìjíríà rí.
Ohun tí a gbé yẹ̀wò lónìí lábẹ́ àǹfààní orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá ní orílẹ̀-èdè DRY kò ní sí lábẹ́ orílẹ̀-èdè kankan.
Apanimọ́yọ̀dà ọmọ Ìgbò.
Àwọn ìyàwó ilé ti di olóṣó tán.
A ò rí jù báyìí lọ lónìí, ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn Yorùbá.